Wọ́n fojú àwọn olóyè méjì balẹ̀-ẹjọ́ làbẹ́òkúta. Èyí lohun tí wọ́n ṣe. Iwájú onídàájọ́ abilékọ E.O. Ìdòwú tilé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní wọ́wọ́ méjì lára àwọn olóyè ìlú Ìgbórè ní Abẹ́òkúta, olóyè Ṣèyí Onífádé, ẹni 50 ọdún, àti olóyè Kẹ́hìndé Ṣófẹ́nwá, ẹni ọdún 67 lọ. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n ni pé ṣe làwọn méjèèjì lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan táwọn ọlọ́pàá agbègbè náà ti kéde pé àwọn ń wá báyìí, tí wọ́n sì lọ́ọ́ ba dúkìá ọ̀gbẹ́ni Wáídì Balógun tó ń gbé lágbègbè Òkè Ìtòkú nílùú Abẹ́òkúta níbẹ̀ jẹ́ nínú oṣù kẹwàá ọdún 2023 yìí. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspector Ọláìdé Rollins tó fojú àwọn olóyè méjì ọ̀hún balẹ̀-ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí sọ níwájú adájọ́ ọ̀hún pé, olúwa mi, nínú oṣù kẹwàá ọdún 2023 tá a wà yìí ní àwọn olóyè méjì yìí, Ṣèyí Onífádé àti Kẹ́hìndé Ṣófẹ́nwá, àtàwọn ọ̀rẹ́ wọn kan tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ nílé ẹjọ́ yìí lọ sílé olùpẹ̀jọ́ ọ̀gbẹ́ni Wáídì Balógun lágbègbè Òkè Ìtòkú nílùú Abẹ́òkúta níbí ní nǹkan bíi aago 10:30 àárọ̀, tí wọ́n sì lọ́ọ́ ba gbogbo dúkìá ilé rẹ̀ jẹ́ pátápátá. Wọ́n yọ gbogbo òrùlé ilé olùpẹ̀jọ́ yìí sílẹ̀ tó fi mọ́ àwọn igi tí wọ́n fi ró ilé náà. Lẹ́yìn náà ni wọ́n tà á dànù lówó pọ́ọ́kú fáwọn kan tó ń rajà nígbàjọ. Àpapọ̀ owó tí wọ́n rí nídìí àwọn dúkìá ẹni ẹlẹ́ni yìí jẹ́ mílíọ̀nù 2.5 náírà. Lásìkò tí wọ́n ń hu ìwà láabi ọ̀hún, ṣe ni wọ́n ń ṣe bí ẹni pé àwọn kọjá òfin ìlú. Gbogbo ìwà láabi tí wọ́n hù yìí pátá ní òfin ìlú yìí kò fààyè gbà rárá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Ṣá o, àwọn olùjẹ́jọ́ méjèèjì ọ̀hún ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́. Wọ́n ní kó ṣíjú àánú wo àwọn lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ E.O. Ìdòwú gba béèlì àwọn olóyè méjèèjì ọ̀hún pẹ̀lú mílíọ̀nù 3 náírà àti onídùúró méjì tí wọ́n gbọ́dọ̀ lórúkọ láàrin ìlú dáadáa. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 tó ń bọ̀ lọ́nà yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.